Bí ìwọ́de ṣe ń tẹ̀síwájú lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń fi ìfẹ̀hónú hàn lórí bí ebi ṣe ń pa àwọn aráàlú àti bí wọ́n ṣe ń pè fún fífòpin sí ìjọba tí ò ṣe dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ míì náà ló mà ti wá jẹyọ báyìí o lóní yàjóyàjó ní apá àríwá orílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn ìpínlẹ̀ bí ìpínlẹ̀ Kano, ìpínlẹ̀ Kaduna, Zamfara, kódà ìpínlẹ̀ Plateau wọ ìlú Jọ́ọ̀sì. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kí àwọn àsíá orílẹ̀-èdè kan tá ò mọ̀, ṣùgbọ́n tí àsíá ọ̀hún náà tó farajọ àsíá orílẹ̀-èdè Russia, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé àsíá ọ̀hún náà káàkiri. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ o, eléyìí tún rúgbó bọ̀. Lọ́jọ́ kìíní àná òun náà ni àwọn ikọ̀ IPOB tí wọ́n ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra tí wọ́n jẹ́ ẹ̀yà Ìgbò. Kódà àwọn ọmọ Yorùbá àtàtà náà la gbé àsíá títọ̀dọ̀ wa náà jáde o, tá à ń pè fún Yorùbá Nation, tó ní kálukú ń pè wípé ká pín lọ́tọ̀ọ̀tọ̀, wípé kó ní kálukú dá ọmú ìyá rẹ̀ gbé, kó ní kálukú kó dá àmúyá rẹ̀ náà mú o, ká máa mumi nínú àmúyá wa, kó má sí nǹkan tó ń jẹ́ ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Àwọn IPOB ni wọ́n kọ́kọ́ gbá wájú lọ́jọ́ kìíní àná ní gbọ̀ngàn wọn la Nnamdi Kanu, wọ́n la mọ́lé sátìmọ́lé o, títí tó sì wà látìmọ́lé dìsínyìí. Ẹ lọ bèrè lọ́wọ́ olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Igboho ṣá, ohun tójú rẹ̀ rí lọ́wọ́ ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà látàrí wípé ó pè fún ìdásílẹ̀ ìjọba orílẹ̀-èdè Yorùbá Nation, tó sì ti ń jà fún ẹ̀tọ́ àwọn ọmọ ilẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn Fúlàní darandaran eléyìí tí ń pa àwọn ènìyàn nípakúpa. Kò wá tán bí yegede, kò wá tán bí àsíá míì màrè o tí wọ́n ń gbé kiri ní apá àríwá ilẹ̀ wa nílẹ̀ Haúsá. Ṣé kì í ṣe wípé oníkálukú ló ti fẹ́ pín lọ́tọ̀ọ̀tọ̀? Ṣùgbọ́n o, nítorí pé àsíá yìí ó farajọ àsíá orílẹ̀-èdè Russia, ó ní kò tí ì jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì kó mọ̀ wípé lówelówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní ju ọ̀mọ̀ràn ní mọ́ o, wípé àwọn Haúsá gan àwọn náà ṣetán o láti dánmù ìyá wọn gbé. Kójú ọmọ rí bí gbogbo ara lògùn ẹ̀. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu lánàá òde òní yìí ó bá tètè pe ìpàdé onípàjáwìrì wípé ẹ wò ó, ń bọ̀, ń bọ̀ o, àwọn ládẹ́ẹ̀dẹ́ ìwọ́de náà ni a lérò pé wọ́n ṣe. Èwo tún wá ní àsíá orílẹ̀-èdè Russia tí wọ́n ń gbé káàkiri ní apá àríwá ilẹ̀ wa yìí? Eléyìí ló ṣẹ̀ṣẹ̀ jáde ń bẹ̀. Àwọn ti Ìgbò, àwọn ti ṣe tiwọn darí o, kódà àwa tí Yorùbá, àwa náà ti ṣe tiwa darí. Àwọn Haúsá ní wá ń fìtìnà tí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n mí làkàlàkà báyìí. Lásìkò ìwọ́de yìí, ìpínlẹ̀ Èkó lọ́pọ̀lọpọ̀ àwọn ènìyàn fojú sí wípé òkú ó sùn, ẹ̀ wá lọ wò ó sòṣe báyìí náà làlàáfíà ń jọba ní ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Oǹdó, títí kan ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Èkìtì tó jẹ́ àwọn ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà pẹ̀lú ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà tí ó wà ní ilẹ̀ Yorùbá pátápátá. Ẹ wá lọ wo ìpínlẹ̀ Kaduna, Kano, bí wọ́n ṣe ń fìtìnà tí ń bẹ̀, tí wọ́n ń gbẹ̀mí ara wọn, tí wọ́n ń dáná sun ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan. Ìpàdé tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu tó pè lóní pàjáwìrì ló ṣe pẹ̀lú àwọn ìgbìmọ̀ tó ń rí sí ètò ààbò lórílẹ̀-èdè wa Nàìjíríà o, wípé kí là á ti gbé gbà. Wọ́n ṣe ìpàdé yìí nílùú Àbújá ní ilé ìgbé ààrẹ tí ń bẹ ní Aso Rock. Nígbà tí wọ́n ṣe ìpàdé náà tán o, ẹni tó jẹ́ olórí fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìdáàbòbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún Chief of Defence Staff, Ọ̀gágun Christopher Musa, ó mà sísọ lójú rẹ̀ tó ń bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀ ló ṣèké fún wọn. Ó ní ẹ wò ó, lóòótọ́ ni àti lódodo láti ń rí lórí àwọn fọ́nrán fídíò àti àwọn fọ́nrán lóríṣiríṣi lórí ẹ̀rọ ayélujára wípé àwọn ènìyàn wọ́n ń gbé àsíá orílẹ̀-èdè Russia ni wọ́n ń gbé káàkiri láwọn ìlú ní apá àríwá ilẹ̀ wa, ṣùgbọ́n àwọn ò ní fààyè gba ìwà ọ̀dàlúrú rárá rárá o.
Orílẹ̀-èdè Nàìjíríà òun náà lélẹ́yìí, kì í ṣe orílẹ̀-èdè Russia. Ẹ máa wò wọ́n, ọ̀rọ̀ ò tí ì yé wọn bọ̀. Ẹ wò ó, Christopher Musa náà ló tún tẹ̀ ẹ́ wájú wípé àwọn ò ní fààyè gba ẹnikẹ́ni láti gbowó kọ́bẹ̀ tàbí owó àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ èèyàn kan kí wọ́n lè parapọ̀ mọ́ àwọn ológun láti lè dìtẹ̀ gbàjọba ìjọba warawa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, nítorí pé ìjọba warawa ó ti wá fẹsẹ̀ múlẹ̀ náà ni. Ẹ má jẹ́ àparọ́ tanra wa jẹ. Eléyìí tí ń fi ojú mímu wọn bí ẹ̀kan ṣe ń fojú mímu wọn nínú ìgbà. Kódà akèrègbè ó ti júwe abí afokùn sí lọ́nu rẹ̀, kò dìgbà tá a bá máa máa wọ́kùn káàkiri mọ́ o. Àsíá eléyìí ó ṣeé ṣe kọ́kàn máa fi jọ títí orílẹ̀-èdè Russia ní o, ṣùgbọ́n èmi mọ̀ gbangba gbangba wípé àwọn apá àríwá ilẹ̀ wa, oníbàárà wọn ìmọ̀ ń bọ̀lẹ̀ bọ̀ òun náà ni o. Kódà nínú ìwé ìròyìn lówùúrọ̀ níyìí, àwọn ọlọ́pàá náà máa ṣàkìtì mọ́pá o níbi bí wọ́n ṣe ń tètè rọ́wọ́ tó àwọn tí wọ́n ń gbé àsíá orílẹ̀-èdè Russia yìí tí wọ́n ń gbé káàkiri. Wọ́n ti mú ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, kódà wọ́n ní wọ́n ti mú 30 ní iye ẹni tí wọ́n ń bá wọn ràn gan, wọ́n ní wọ́n ti mú wọn. Gbogbo ẹ̀ lápá àríwá ilẹ̀ wa náà nìyẹn. Yẹn ṣé kìí ṣe káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà káwa máa múra lẹ̀ báyìí? À ń gbàdúrà wípé ogun má wọ̀lú, ká má pín ìkan náà là á fọwọ́ mú o, ó pẹ́ láyé, ojú rẹ̀ ò ní rí bí ìkan náà lélúwa rẹ̀ ó fọwọ́ mú. Ẹ wo àwọn ọmọ Yorùbá, wọn dá dúró, wọ́n pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá Nation. Àwọn tí ẹ̀yà Ìgbò, àwọn náà ń pè fún ìdásílẹ̀ Biafra. Àsíá tuntun òun náà ló jẹyọ jáde ní apá àríwá ilẹ̀ wa lórílẹ̀-èdè Nàìjíríà, ló ti ń da ọkàn ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ló ti ń dà á láàmú báyìí. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin olólùfẹ́, láti máa tẹ̀síwájú láti máa wo ìkànnì Olómi Ọgbọ́n TV. Ẹ share rẹ̀, ẹ tẹ notification bell, ẹ subscribe sórí ìkànnì yìí fún àwọn ìròyìn síwájú sí àti àwọn ìtàn àdáyébá lórílẹ̀-èdè Nàìjíríà.